Hello friends, welcome to my YouTube channel again. My name is AUGUSTERGOLD. Thank you guys for stopping by to watch my video. Mohbad's death is pulling more dust from the floor, like it is the boy's spirit has refused to rest. Why his spirit go rest? Like, give me one reason why that spirit go rest. Person where they treat like that, they treated him so bad until the guy went 6 feet. Even the 6 feet said not even 6 feet reach. Somebody that they have to press and force into a casket and shook him, throw him there. The boy's spirit has refused to rest. I don't want to talk much on this video. I just want to introduce the video. Iyabo had a lot. She did a very long, what's it called? Instagram live. So she has a lot to talk about. So I just want to introduce this video and let you guys listen to what Iyabo have to say to Naira Marley and every other person involved in this matter. So you guys should listen to Iyabo. I will talk to you again later. Enjoy yourself and have a nice time.
Like I was saying before, it went off. All the promoters, all the ṣé promoters tó máa ń pọ̀ ní music industry àbí kí ló máa ń pọ̀ látòrí Don Jazzy wá sórí what's his name, Olamide, gbogbo wọn, Wizkid àbí anybody tó bá ní record label, ẹ bá mi tag gbogbo wọn. Tag all of them here, please. Help me tag them. Let them come on board because they need to listen to me. It's going to be a very long conversation because I have some of my facts written down that I'm going to address one by one. So I'm going to try and remain as calm as possible so that I can address everything one by one. Now, Governor Sanwo-Olu, I want you to use your good office, sir. I know everybody has their positions, and I'm going to be mentioning names. I'm going to be calling on some high authorities who should be in charge of this case. I will be calling on them one by one. But sir, because you are the number one citizen of Lagos State, sir, we need you, sir, to use your good office. Sir, we need you, sir, Our Excellency, sir, to use your good office to see to it that all this investigation that they say they want to carry out or they are carrying out, that it comes to light, sir. We don't want audio investigation. Mohbad, yes, he has a mother, he has a father, maybe he has a stepmother, he has brothers and sisters, but Mohbad, this Mohbad that died, is everybody's child. Lọ́wọ́ tàwa yìí, gbogbo alájọ bí Mohbad báyìí. We have failed him when he was alive. We are not going to fail him in death too. Because this one, he had to pay the ultimate price, or is it the ultimate price? Ẹ bá mi gbòyí bómi má ṣe sọ.
Mommy, the hashtag
Ẹ̀hẹ́n, ó ṣe ọkọ mi.
is wrong.
Is wrong. Okay, ah.
The hashtag.
Is wrong?
Yeah, justice. You write justice, right?
Mi mọ̀ pé ìyá rẹ̀, ojú ìyá rẹ̀ ó rí bákan. Justice for, tí bá dẹ̀ ti ń bínú báyìí, gbogbo ara mi máa gbọ̀n ni. Justice for Mohbad. Jẹ́ n bá yín kọ síbẹ̀. Ṣé mo ti get ẹ̀ báyìí? Thank you. Like I was saying, we have failed this poor boy when he was alive, because he cried out. But a lot of us did not take note of it. We didn't listen to him. And he's gone. But he has paid that ultimate price. This has to stop in the music industry. Sir. So I am begging you again, sir. I loved your energy during election, sir. Honestly. During election, I was dazed at the rate at which you were supporting the youth. You know, I even saw you when you came for Hilda Baci's When she won the, ṣé kí ló máa pè kí ni ẹ̀ náà? Food, ṣé marathon àbí toronton? I was very happy when I saw you. You were there. You went there to encourage her. You went around. You were around, going around. You were supporting the youth, and that was beautiful, honestly. And I said to myself, oh, I never knew that, you're like so interested in the youth like this. Okay, it's a good one. Let's see how it goes. Sir, let's see how it goes. This is how we are going to see it. This one is how we are going to see how it goes, sir. Ẹ jọ̀ọ́, sir. That's your good office that you are sitting on, sir. We want you to help us see to it that Mohbad gets justice. Àfẹ́ audio. Now, before I go on, my foundation is going to write all the necessary authorities, all, just like we did in the time of the rape case. They are going to write all the necessary authorities because he must get justice. My lawyer is on ground. Mama Mohbad, Baba Mohbad, ẹ bá ń sọ fún wọn. Àlówó lọ́yà, lọ́yà wà ńlẹ̀ o. Lọ́yà wà ńlẹ̀ bí ìyẹ̀pẹ̀. A máa ṣẹjọ́ eléyìí o. Help me send a message to Baba Mohbad, Mama Mohbad, ìyàwó Mohbad àti gbogbo family Mohbad. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní Mohbad báyìí o. A máa ṣẹjọ́ eléyìí o. Lọ́yà wà ńlẹ̀ o. Foundation wà ńlẹ̀ o. We are going to fight this battle because we must see that he gets justice. There is no Nigerian that is more superior than any other Nigerian. This boy suffered. This one is like no evidence. Evidence is pọ̀. I haven't slept well in days. In fact, the Abuja I went to, I just don't have a choice. Tá bá gbaṣẹ́, a gbọ́dọ̀ lọ ṣe. Not be myself. I close my eyes, I keep seeing this boy. He is crying for help. He is crying for justice. And he has to get justice. Daddy wa mo ṣe ń bá wí sọ̀rọ̀ ṣá o. Governor Sanwó-Olú sir. Ẹ jọ̀ọ́. He must get justice. We must know exactly what happened to him. Ìyẹn ni. Thank you, sir. We are taking it one by one. Now, ẹ má bínú, I have a lot of things I so that I can remember everything word for word, right? I have a lot. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àwọn police sílẹ̀. I want to leave the police. Let me come back and sort out this before I go there. Naira Marley, come here. You said in your word, "Hello guys, I have been shattered." I'm reading Naira Marley's kini bye. I have been shattered. Don't even know what to type since I have been so hot walai. Mo rí ẹ lórí Snapchat tó ń jó lọ́jọ́ kejì àbọ́jọ́ kẹta tọmọ yẹn kú o. Ṣé ara, is that how you are grieving that way? Tó ń jó tó ń ṣe bẹ́ẹ̀. Ṣé ara grieving tiẹ̀ nìyẹn lórí Snapchat tiẹ̀? Mo rí o. So, but ẹ jẹ́ àfihàn lẹ̀. Let's leave that one. But guys, let us do this for Mohbad. You asked us to do this for Mohbad, so we are doing this for Mohbad. Eh? Naira Marley, you're somebody I liked a lot. I dance to your music, the ones that I can dance to, not everything. I even did TikToks on your songs. I remembered one of my boys, Fabims. In fact, Immediately I started seeing all this story flying around. I had to call the boy fast. That, hey, come. He said, I'm okay, I'm okay, I'm okay. I've left there since last. I called you, but you know, that time I said, okay. I went to that boy's page. I only saw one picture of him. This is a boy that had lovely songs. He was doing well. I was so happy that you signed him. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. And for me to even send, I sent one of my sons to you, one of my adopted sons to you that also wanted to go into music. Thank God you even helped me reject him. Pé you don't do this kind of music. His music is too foreign. Thank you for not even accepting him. Ẹ ṣé gan. Torí àwọn bí ta bá kù sí báyìí. Bí mi ò bá bá mi báyìí. But ẹ jẹ́ àfìyẹn lẹ̀. Let's come back to you. Where did I stop? But guys, let's do this for Mohbad. In your words, oh, Naira Marley, in your words. I know internet can, internet will. Because this is beyond internet. Our abiyamọ, eh? We are taking this fight to their office. Ní agbára Ọlọ́run. This is not only about internet, yo. We are bringing that revolution to reality. So we are going to do more than internet. Iyabo, calm down. Where did he go? We must know. Òótọ́ ni. Who took him there? A gbọ́dọ̀ mọ̀ tó tọ́. Who are the people he was with? Very correct. These are the investigations that they are going to do now. And I'm going to call on the right authorities that will do it. Don't worry, don't worry, don't worry, don't worry. Who was he last seen with? Gbogbo ẹ̀ la máa mọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. What was the nurse treating him for? We will know. Who is the nurse? Gbogbo ẹ̀ náà. Everything that you are writing is correct yo. But mò ń bọ̀, mò ń bẹ́yẹ́ bọ̀ lórí ọ̀rọ̀ Naira Marley, but ṣèjà máa kà á lọ. What was the nurse treating him? Why was there no autopsy? Ìyẹn gangan la wá fẹ́ jà lé lórí báyìí. Wọ́n gbọ́dọ̀ ṣe autopsy yẹn. Wọ́n gbọ́dọ̀ ṣe é. Bọ́ọ̀ bá ṣe àwa abiyamọ, à á débẹ̀ pẹ̀lú pátá àti bra. Wọ́n gbọ́dọ̀ ṣe é. À á dọ́fíìsì wọn, à á lọ jókòó bẹ́ẹ̀, bàbá jókòó bẹ́ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n bá dá wa lóhùn. We are getting there. Why was he buried so quick in that manner? I thought he's your brother. Question tó béèrè yẹn ó rú mi lójú díẹ̀. He's your brother now, you loved him. And he was signed to your record label, abi? Why was he buried so quick in that manner? O ò ní nọ́mbà bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ ní, o ò ní nọ́mbà family ẹ̀ ní. Okay, I'm coming. Who paid Instablog to say eye infection first? Àmọ́ láti bè lọ́wọ́ Instablog yẹn tó sọ yẹn àti mọ̀. We owe Imole this. Ah, you owe him plenty. Naira Marley, you owe him plenty. Hey, you owe him plenty, you owe him plenty. Hey, there was another post. Oh, mo ń bọ̀, mo ń bọ̀ yẹ bọ̀ lápò. Ah, oh God. You said he's your brother. So, I want to ask you a question now. If truly, this boy is your brother, I'm not arguing with you. Naira Marley, everything that you say, mo gbà. Kò yẹ, but èmi náà ní question láti bí. Ṣé mo pé you have asked question. This question that you have asked us, we are taking it to the right authorities. They will help us get answers, no doubt. We will do that one. But me now, I want to ask you a question. Not one question, questions. Bó ṣe bí question, one of a bí question. This boy you claim is your brother. Ìjà dẹ̀dẹ̀. I saw your video then. It was a live video. You said he has mental health issue. Abi? I saw another video Where you said he forgets things. He's your brother. He's your musician. Ó ṣe kò ṣe. He did 1, 2, 3, 4, some few songs for you, which you are benefiting from under your record label. Abi? So what did you do when you found out that he had mental health issues? Oh, you know his dad is poor. You know he's a struggling boy. So what did you do? As he's your brother, he's under your record label. He's using his talent to make money for you. So what did you do, my dear brother? How did you help him? Did you call his dad and his mom and sit them down and say, please, we need to take care of this guy. We need to find treatment for him. We need to show him love. You understand? Mohbad, even if you don't want to be part of my whatever anymore, it's fine. You're my brother. We need to get your help. Did you show him love? Did you stand by him? Did you take him for treatment? Did he get the necessary help that he needed to get because he worked for you? He sang for... Iyabo, take it easy. Okay. Calm down. What did you do about it? In your words. So I'm asking all you record label people. That's why I said tag all of them. I need to know. When you guys sign all these young boys and they have issues, spiritual, mentally, emotional issues, is it only what you can get from them that benefits you? Or you guys don't go out of your extra mile to make sure and see to it that they get the necessary help that they need? I need to know. These are the questions we want to ask. Because you guys cannot make that mistake our forefathers has made. You can't do that. We can't keep saying that the youth are the leader of tomorrow and that the youth are the one destroying everything the more. We can't do that. It's not possible. So I need to know. You need to answer me that question. I want to know. So I know who to blame. I need you to say, oh, I did everything in my power. I even paid for his psychiatric hospital to take care of him, booked him into a... My dear, excuse me. My mom suffered mental health. And for good 30 years of my life, I took care of her. So when it comes to anything mental health, I have a very wide understanding about it. They can always get help. But in love and not in fear. In love and not in intimidation. In love and not in pain. What did you do? How did you seek help for that boy that put food on your table? How did you help him? You said he's your brother, my dear. I want to know how you helped him. It's important to my spirit to know. And I like the fact that you called him your brother. I like the fact you said you were shattered. I want to know, what did you do? That's number one. Let's move that aside. Now, number two, we have seen different videos of him, of people bullying him. Now, you said you're not the one that sent people to bully him. You don't know nothing about the bully. But what did you do about it? He's your brother. You love him. You want us to fight for him. What did you do? Did you come out to say, guys, please don't, nobody should harass this boy again. He's no longer under me, but you know what? He's my brother. I love him. Nobody should come from him. Sam Larry, leave this boy alone. Why? Mo tẹ̀ ń bọ̀ títí Sam ìyẹn mò ń bọ̀ lọ́nà yẹn jẹ́ kọ́kọ́ parí ti Naira Marley náà mi ìfẹ́ máa jópọ̀. What did you do? How did you stop it? He sang it in his songs. He said it in his words. He kept mentioning your name. And these are not, he's not just saying it. There are evidences, there are videos everywhere he goes to. Even in London, everywhere this boy went. Oh God, I cannot. Do you know, guys, I was only with this boy for 3 days, and I could see the amount of fear. He was so disturbed. In fact, at the time, I kept asking my man, what's wrong with this boy? Because he keeps like, he's always, you know, he was like so disturbed. He was just, mama, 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 Shewa, what's wrong with you? I'm fine, ma, a lot is going on. But when I come to Lagos, I want us to do TikTok. I want us to do skit together. I want to do skit together. I said, okay, when I come back, you know, I'm very busy. I want us to do skit together. Don't worry, I'll come and meet you anywhere. I said, okay, no wahala, no problem. When you come, when you come. But you could see that there was, you can't explain what was wrong with him. I think me and Omawumi even had that discussion at the time that what's wrong with him? He's so paranoid. He's so afraid. He's so disturbed. Naira Marley, what did you do? He's your brother and you love him. What did you do? He's under your record label. Now, I probably won't even have asked you what did you do if after this boy left you, you paid him all his royalty and you gave him the password to his music. Is it Clement Penoshe catalog? What do they call it? Is it his catalog? Am I right? I found out that he hasn't benefited anything from his music that he did with you. So how do you expect him to get help? How do you expect him to be okay? Tell me how. Everything that he has done for you. Please, you have to come out and prove me wrong, and I'll be so happy. Everything this boy has done for you, music-wise, he's under your record label. How much have you paid him? What is his royalty? Where is his money? Because right now they are streaming that song. It's going on. I hope you are not thinking that the money is going to be yours alone. Hello? How did you help him? What did you do? But you sat down there and you allowed them bully him from time to time. He couldn't go to shows. He was scared. He was paranoid. I remember in London, he was telling us he needed security because he wanted to go somewhere. He's afraid that the Malian boys don't come and beat him. I was like, oh, why would they want to beat him? I didn't get the scenario. I didn't understand what he was saying. All these videos that they have about him that is coming out now, people are saying, oh, you have this video, you didn't bring it out. Please, where is the liver that they will use to bring out the video? Because when he came out to clearly say, oh, these people are doing this to me, they are doing that to me. How many people stood by him or for him? Even me, myself. We all took to what Naira Marley said, that he's running mad or he's mad running. So, I mean, when you already have, let me tell you something. People say, oh, Iyabo, let me deviate a bit. 2 seconds, I'll come back. People say, oh, Iyabo, but then you don't used to talk. You used to be very quiet. That's what I'm a product of the society. I have been so pushed to the world that I don't even care no more. Because all dying are dying, and one day person go die, no be two, and I can never. The worst thing I would ever do in my life is fear death. I would never fear death because I would die. Hello? Why would I fear what will kill me? It is what I will eat tomorrow and the bills I will pay tomorrow. That's the one I worry about though. Because I don't know how it's going to be. Oh. But that death will happen to everybody. But not everybody has that liver. But this boy tried. He tried. He sang it in his song. He said it in his words. But he's your friend and he's your brother. What did you do? You are shattered. But they kept bullying him here and there, doing this to him, that and this. What did you do? Where is his music? Where is his money? Where is his royalty? I heard you have. I pray they are lying to me, oh, because we are coming for you. And that's the only case I have with you, Naira Marley. That for me, that's the only one I have with you. The other ones that they are talking about is the government that has that one with you. Me, my own case with you. Because my lawyer is going to write you. Yes, my foundation will write you. I want to know his money. What's happening to it?
His songs. Àdí àṣà ní contract tẹ̀ sign. Ó dẹ̀ máa ní bó ṣe máa máa gbowó ẹ̀, àbí royalty gbogbo ẹ̀, á ní bó ṣe máa máa gbà á now. So where is this money? He has a son now. Forget everybody that say, I will send him to university in 20 years. The boy is a liar. Irọ́ ni o. Tá bá máa fi ṣe ìṣèbọ́ èèyàn ni wá ṣe báyà náà rè tá máa ń promise promise and fail ní gbogbo wa ẹ̀yin ọmọ ènìyàn. Bọ́lá ṣe dá gbogbo wa nìyẹn. Gbàtà bá ṣe lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì wá yá sú everybody, ó yá yìí kí ló dé gan-an má pa mí náà. So release it o. He's your friend. He's your brother. You love him. Release it. Yes, because I heard that this boy, you have not given him one kobo from all his music. He said he's no more with you. You said he had mental health with your own mouth. I watched the video then and I watched it again. You did not get help for him. You didn't give him money. You didn't give him any support. They kept on bullying him here and there, telling him he couldn't come for shows, this and that, that and this, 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 this. They frustrate. Do you guys know what it is to live in fear? Do you know what it is to be traumatized? That guy must have had the highest PTSD ever. Beating him up, and they keep calling your name, and you had nothing to say about it. You didn't get any protection. You didn't come out to say, no, leave that boy alone. You allowed them bully him, and you had nothing to say about it until when he died. You put his picture on your... Àwọn wèrè wo tẹ̀lé òun ṣe ń follow Naira Marley iná. Ṣé orí yín gbálẹ̀ ni? You put his picture on your fucking and you call him your father. That's a fucking lie. Naira Marley, I'm talking to you. I don't care all that you say, you're gangster, share, you've been to prison 124. Oh, tí wọ kirikiri ni. Ó bá wọ kirikiri ò ní fẹ́ wọ ọbẹ̀ mọ́. Oh, tí wọ ẹ̀wọ̀n gidi. Yeah, been to ṣé cell lẹ́ ń pe cell London yìí tẹ̀ ń gbádùn tó jẹ́ pé ẹ ti máa sọ cell tẹ́ fẹ́ lọ lénìí. Èwo lẹ́ni kẹ́ tún lọ lọ́la. Ẹ gbádùn bẹ́ẹ̀ máa bọ́n bí ìbá ẹ̀kọ́ wa lọ bí kò mọ bó ṣe ń lọ. Wàá gbélé gbọ́. What did you do? He's your brother. Your own words, ni o. Naira Marley, your own words with your own mouth. You said he's your brother, so what did you do? They harassed him, they bullied him. He kept... Ẹ̀gbọ́n Sam Larry. Torí àgbàyà ni ẹ́, ní nǹkan kan tí mo fẹ́ pè é ju àgbàyà lọ. I saw your video. You said, Baba Jabi Kakuko, you don't have anything to do with it. You don't have anything to do with his death. Okay. We hear you don't have anything to do with his death. Okay, but all the bullying that you gave this boy, that you made him develop hypertension. At a young age, he developed hypertension. He was traumatized. At least we did not see anyone. We saw what you did this year. Tó bá jẹ́ pé ẹ ti níjà tipẹ́tipẹ́. Let's assume that àwọn yẹn tipẹ́tipẹ́. The ones we saw this year, a few months ago, you still went to meet them on location. You said kò ní kúrò bí báyìí. Kò ní kúrò bí báyìí. That means you want to kill him. Àbí ọmọ Yorùbá ṣáà ní wáyé dájọ́ sọ Yorùbá. Kò ní kúrò bí báyìí. That means you want to kill him. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pa sà? Because ẹ bímọ tí yín, Sam Larry. Kí ló ṣe tẹ́ ṣe fẹ́ pa? We want to know. Ẹ ṣàlàyé fún wa. At least let us know exactly what he did wrong. Ah, ó máa ó bú mi ni. Ah, ó ṣe báyìí fún mi ni. Ẹ come and explain yourself. So ká kúkú mọ̀ pé okay, oh, ó deserve ikú tòótọ́. What did he do? Did he sleep with your girlfriend? Did he kill your? Kí ló ṣe? Ṣó pààyàn ni? Kí ni àṣà ni tó ṣe? Let us know, what did he do? We must know what he did wrong. So it's not about you coming like, ah, èmi kọ́ mo pa. Ìgbà míì wà, kò dìgbà tó bá gbé ọ̀bẹ síyàn lọ́rùn lọ́pààyàn o. Kò dìgbà tó bá gbé ọ̀bẹ tó ṣe báyìí fún yàn lèèyàn kú o. Ẹ pa bọ̀bọ́ yẹn sáyé. Ẹni kó lọ máa jíṣẹ́ ní ọ̀run. Ẹ dẹ̀ bímọ tiyín. Ah, gbogbo ẹ̀yin abiyamọ ayé o. Ẹ ti ń ṣe tipẹ́, ẹ̀ ní rí lè ṣègbè wàláì. Bóyá kẹ̀kẹ́ yá pa èmi náà kí n máa lọ torí mi ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí máa níyànjú, a gbọ́dọ̀ mọ̀. What did he do?
Abi people will now say, because before we know now, you say, Iyabo, ọmọ àlè Yorùbá ni kíní kan. Yorùbá ẹgbẹ́ yín lẹ pa o. Torí bó bá ń ṣe pé ẹ̀yin gangan lẹ dúnbù ẹ̀, at least ẹ pa tẹ̀mí tẹ̀mí, torí ọ̀bọ̀bọ̀ yẹn ọmọ yẹn ń pariwo ni. Wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ ẹ wo bà tó dé tó sáré dìde ní ọmọ inú ẹ ẹ Sam Larry, Sam Laofo, Sam Laoshi, Sam La ìbànújẹ́. Ó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀, ó jókòó, ó bímọ tiẹ̀, ó fi àbò bọ́ àwọn ọmọ tiẹ̀, ó dẹ̀ mú ọmọ lọ́mọ, ó dẹ̀ ṣe báṣubàṣu. Ayé ọlọ́wà ṣayé tiẹ̀ náà báṣubàṣu. Sam Larry, ó máa jáde sí ohun tó ṣẹlẹ̀. Àwa abiyamọ fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ abiyamọ, a fẹ́ mọ ohun tó ṣe tó fi jókòó, tó fi wò pé ìwọ Sam Larry, ìwọ ọmọ ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lépa, ó ń lépa, ó ń lépa, nítorí pé ó lọ àwọn bàbá sàlẹ̀ lẹ́yìn. Ta ni bàbá ẹ̀ tó níná? Dárúkọ wọn. Kò sí ẹni tọ́lọ́run ò lè mú, kò lè sí ẹni tọ́lọ́run ò lè pa. Ṣé ọ̀gá wà ní ayé tó ò ní kú ni? Kò sí ẹni tó ò ní kú. Gbogbo alájẹkú gbèsè. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n, mo lè sùn lọ́la kí n má jí mọ́. Ayé asán. Ṣùgbọ́n ta ló fẹ́ kí iná ọmọ jó òun? Sam Larry, ó dẹ̀ mú ọmọ lọ́mọ, ó dẹ̀ ń lé kiri, wọ́n dẹ̀ tún bẹ́ẹ̀, wọ́n tún lo bọ̀dá fún àwọn ẹ̀gbọ́n sára. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kò lè bàjẹ́ wọ̀ ló pa tòótọ́, bọ́ tó pa ọmọ yẹn sáyé torí ó gbé lẹ́mìí gbóná, ẹ̀rù ń bà gbogbo èèyàn ló rojọ́ fún. Ó rojọ́ fọkọ mi náà, gbogbo èèyàn ló rojọ́ fún. Kí ló ṣe fún ẹ? Okay, let's say that it's not Naira Marley that sent him. Come and what did he do? At least there will be something that he has done wrong. I'm still going to call the names of the people that are going to be involved in this case. As I'm calling your names, know that my foundation, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe tó jẹ́ kí n ní foundation yìí o. Know that they will be writing you people one by one. When I'm now done with you people, bọ́n ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ń gbà á ní Amẹ́ríkà, gbogbo embassy, gbogbo wọn, wọ́n máa gbà lẹ́yọ̀ kankan. Kò sí nǹkan tẹ́fẹ́ fi mí ṣe wo. Mo ṣe wáyé, mo ti dẹran yín, ẹ pa mí. Mo ti dẹran yín, ẹ sún mi jẹ, ṣùgbọ́n náà ń fún yín lẹ́ran ilé ìṣá. Ó máa há yín lọ́fun báyìí. Bẹ́ẹ̀ bá pa mí tán, wà láì, Ọlọ́run ọba mọ̀ pé mo máa dúró sáàrin báyìí ni màá ní Ọlọ́run, hell I no go, heaven I no go. Kò bá jẹ́ 20 ọdún lẹ tó kún ẹ̀ ń bọ̀ wá bá mi, a tún máa continue ní adúta continua Victoria satin. Ẹ lè máa kó àwọn ọmọ wa, ẹ lè máa kó wọn ní ẹ̀mí jẹ, ẹ lè máa kó wọn lọ́kàn jẹ. You cannot. It's not possible. And you people that are blaming Zino, I cannot blame Zino. Mélòó ni Zino? Mélòó lẹ ra ẹ̀? Nígbà tó ní kan tó ń fi kejì òun ṣe, kí lẹ fẹ́ kó ṣe ọmọ lọ́mọ? Mohbad sì lára ju Zino. Ṣé Zino yẹn, kí lẹ fẹ́ kọ́ fi Zino ṣe? Ẹgbẹ́ tó máa fi nà ẹyọ kan nìyẹn, ó máa kan nì. Ẹ wá ní kó má support, kó má ṣe, ó má ṣe. Ẹ fẹ́ pa ọmọ lọ́mọ ni. Ẹ rí pé ìyá àti bàbá ẹ̀gbọ́n jókòó sẹ́gbẹ́ ẹ̀ ní ẹ̀rí bóyá ṣe ni kó lè bá wọn sọ̀rọ̀. Kí lẹ fẹ́ kọ́ ọmọ lọ́mọ ṣe? Kó jáde kó ní òun fẹ́, ẹ fẹ́ kó kú ni. Ṣe ẹ̀ ń wá ìmọ̀ ni? Oh, Ìyábọ̀, ẹ jẹ́ ń padà, jẹ́ ń padà, jẹ́ ń padà, jẹ́ ń padà. Naira Marley, back to you, sir. You said he's your brother. What did you do? When they were harassing him, beating him, doing a lot of things for him, what did you do? Is it by force to be ordered? The promoters àti ẹ̀yin promoters tẹ wà bí by musical promoters, ẹ jọ̀ọ́, please, is it a must that when somebody leaves your record label, his career and his life must end? Please, ẹ jẹ́ ká mọ̀. Ṣé kóòtù lẹ́ ń ṣe? Ká kúkú mọ ohun tá à ń jó sí, ká mọ ohun tá à ń waste owó wa máa lọ ṣóò sí. Ṣé kóòtù lẹ dálẹ̀ ni? Ṣebí school lọ ti ṣe court? Àbẹ̀wò ni kóòtù tẹ gbé wọ industry? Ẹjọ́, ẹ jẹ́ ká mọ̀. Bọ́mọ bá kúrò lọ́dọ̀ yín, ká yí ẹ̀ bàjẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀yin abiyamọ, ẹjọ́, ẹ jáde, ẹ jẹ́ ká béèrè question yẹn. Ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́, ẹ jẹ́ ká mọ̀. Máa mú gbogbo ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan.
Sharon, mo ń gbọ́ra mi padà, má bínú. Mo ń gbọ́ra mi padà. Kí ló ẹjọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Let us know one by one. That a boy cannot live in peace because he left you people. Àgbàyà Sam Larry àbí Sam kí ló ń pè yín sá. You say no be you kill am. We hear you. We accept. But wetin the boy do wey dey beat am up and down? Wey be say we don see you too for video, no be one, no be two. Where you dey beat am? Where you dey beg you, we start say you no even wan make e comot there alive. Tell us wetin the boy do you, make we for know. We need to know. My governor, on this Sam Larry's matter, I know he's close to you. I've seen you on his pictures. Ọba Elegushi, I know he's close to you. I have seen you and their pictures together. Ẹ jáde kẹ́ bá wa bí Sam Larry kó jáde. Ẹ má sọ pé ẹ mọ̀ Sam Larry sá. Kábíyèsí. Ẹ má sọ bẹ́ẹ̀. Kó jáde kó sọ ohun tí ọmọ yẹn ṣe fún. Tó fi wò ṣùṣù tó ní pé ọmọ yẹn sẹ́, ẹ̀mí ọmọ yẹn máa bọ́. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó wá sọ tẹnu ẹ̀. Torí àwa abiyamọ ayé a fẹ́ mọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Màmá mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá. Ẹ lè fi èmi ṣe nǹkan kan. Mo ti dé gungun mọ́ yín lọ́rùn. Àlọ́ kú mi sẹ́yìn lẹ ní ọjọ́ tó bá wù yẹn pa mí dànù, kò sí wàhálà. Ọjọ́ kan lèèyàn máa kú. Ọlọ́run ṣe àwọn ọmọ mi wọ́n strong. Kò sí wàhálà. Tó bá wù wọn kẹ́ fi mí ṣe. Bẹ́ẹ̀ bá pa mí, ẹ̀ lè pa soul mi. When you kill me, you can't kill my soul. You people should know that. If you kill me, you cannot kill my soul. And I am coming to the system that has failed all these young boys. I am coming for you. The system that has failed these young boys. And I will take it from the top. I won't start from the bottom. I won't start from the bottom. Kí ló ṣe? What did he do? Okay.
Kí ló ṣe ọba yìí náà? Ṣé nǹkan tó ṣe? And nobody even talk anything. Bàbá jẹ́ ká máa lọ. Bàbá jẹ́ ká máa lọ. Bàbá jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa lọ.
What did he do? What did he do? A fẹ́ mọ̀. Kí ló ń porúkọ àgbàyà yẹn náà? Sam Larry, this is for you o. Kí ló ṣẹlẹ̀ táwọn boys ń lé kiri? Ó máa ní nǹkan tó ṣe náà. Tẹ́ bá lè pé òkè ẹ fẹ́ báyàn wí. Ó máa ní ohun tó ṣe tẹ́ ṣe fẹ́ fi bá wí. Naira Marley, you wrote oh, he deserves, kí ló kọ iná? He deserves a befitting burial and justice. Oh, God bless you. Naira Marley, he deserves a befitting burial. Let's leave that aside. We will bury him. And justice. And that justice starts with you. Naira Marley, that justice starts with you. You need to be responsible for his son's upkeep, life, through his music that he did when he was alive. And that means you must pay that boy his royalty. You must do the needful. You must release his catalogs to him. Justice will start with you, Naira. Justice will start with you. It will start with you. Okay, maybe this is another person that you are talking about. Can you come and explain? Because they've tagged this to you. Mr. Larry. Mo tiẹ̀ fi Mr. C. Ìyábọ̀ gan too nice. They tag this to you. All case must be, ó ti gbé sí mọ́ṣúárì, all case must be settled. No, kí ló sọ náà jẹ́ ń gbóná? Ó ti wá mọ́ṣúárì, wọ́n ti gbé sí. All station settlements, no case, whatever. Okay. Please, maybe somebody else you are talking about. You come and tell us either it is not your voice Or is somebody else? Ẹ jẹ́ ká mọ̀. Ká mọ̀ bóyá ẹlòmíì wà tó ń jẹ́ Sam Larry. Ok, Sami, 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 Ọlọ́run, Sami, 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 Ọlọ́run, Sami, Sami. We want to know what happened. Kí ló ṣẹlẹ̀? What did he do?
Bro, you guys can see now at this fucking hotel. My guy just left now. The Chanjalia, what's it called? By them Sam Larry and all. My phone is with them. You understand?
Ọmọ àwọn ẹgbẹ́ wa kú o. Èmi àwọn ìgbà tó ń gbà mí ìgbà tó ń ṣe rẹ̀rẹ̀.
Well, my worry, my worry. Starting eléyìí, finishing but you see what's going on here?
Yeah, Mohbad ò padà rí finishing yẹn ṣe bọ̀tọ́ lọ́hùn wa.
You don do wetin you wan do. No. You don do. Shebi na the beef be that.
You see what Sam Larry did to Mohbad? See?
Ah, Sam Larry oní bàbá jàbí ká kú kọ́ ká kú ló ṣe fọ́bọ̀ yìí ká kú kò dẹ̀ ní kúlù fún ẹ.
Jésù ẹ gbà mí o. Ọlọ́run ẹ gbà mí o.
Ah, ah, ó dẹ̀ bí tiẹ̀, ó dẹ̀ bí tiẹ̀, ó dẹ̀ bí tiẹ̀, ó bí tiẹ̀ Naira Marley, ó bí tiẹ̀ Sam Larry.
Jésù ẹ gbà mí o. Ah, look at all these people, sha. My God, my God never fuck me up. Never.
Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí kú ọmọ yìí, ẹ máa bí tiyín, ẹ máa bímọ, ẹ máa lọ́mọ láyè, ẹ máa bímọ. Ah, Ọlọ́run, Ọlọ́run, oh, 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 oh.
Jésù ẹ gbà mí o. Ọlọ́run ẹ gbà mí o.
Ara yín lẹ ṣe báyìí o.
Gbà mí o.
Eléyìí ò ṣáà ń ṣọmọ Ìgbò báyìí, eléyìí ò ṣáà ń ṣe Haúsá, kò ṣáà ń ṣe ìlú kan, ṣebí Yorùbá bíi tíyín náà ni.
Look at all these people, sha. Never. Never. I'm in Idado Estate.
Ah, ní àwọn ọmọ tó ń look up to you,
I'm in Idado. Well, I'm in estate.
ní ọmọ tó jí láàárọ̀ tínú ẹ̀ máa dùn pé ah, Naira Marley fẹ́ sign mi, ayé mi ti dáa, tí kò mọ̀ pé ó ń padà lọ gba bànújẹ́, ó ń padà lọ gba ikú, ó ń padà lọ gba ronú, ó ń padà lọ gba ẹ̀rù bíbà, tó máa wo Sam Larry pé ah, àwọn ọ̀gá mi, àwọn ẹ̀gbọ́n mi rèé. Kí lọmọ yóò bá ṣe? Kí ni kò bá ṣe? Kí ni kò bá ṣe? Tẹ wá mú tẹ̀fẹ̀ pa. At least bí wọn bá tiẹ̀ ṣe lẹ́ẹ̀kínní tó mú tó bá wí lẹ́ẹ̀kínní, ṣé yóò tó ni? Tí wọn bá ṣe, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ ẹ di Ọlọ́run, ẹ̀ ń ṣe Ọlọ́run. Ọ́ alẹ́ ń ṣe Ọlọ́run, ìkọ̀kọ̀ ni wọ́n máa kú, ẹ̀ ń ṣe Ọlọ́run. Ẹ jẹ́ máa sọ òótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá Yorùbá ó mọ yín lára jù. Tẹ́ bá ti wà nípò agbára báyìí, bíi pé kẹ́ máa lalẹ̀, kẹ́ máa falẹ̀, kí ló dé? Ẹ gbàgbé pé ọjọ́ kan ní gbogbo yín náà máa kú ni. Ṣé ọ̀kan wà láyé tó ní kú ṣá? Ṣé ọ̀kan wà nílé ayé yìí tó ní kú? Ẹ múlé ayé, ẹ dẹ̀ dorí kodò báyìí, ẹ dẹ̀ múlé ayé, ẹ dẹ̀ bàjẹ́ nítorí pé ẹ wà nípò agbára. Ó gbàgbé pé ọjọ́ kan jọ́ kan sá, ó máa fi ipò yẹn sílẹ̀, ó máa kú, mo máa kú, àjọ máa kú, kò sẹ́ni tó ní kú. Ẹyẹ máa bẹ̀rù kú, kò sẹ́ni tó ní kú. Bọ́ bá dé mísèmí náà ṣe bá yéye ìbọn wọ́, kò sẹ́ni tó ní kú, kò sí. Ẹ̀yin òbí, you have a lot to do with your children o. Parents, you need to pay attention to your children. And you need to teach them to stand up for themselves. And you have to stand up for them. I know we have a system that has failed us. And I'm coming to that system. Because I'm amúlẹ̀yọ̀ kankan. I'm amúlẹ̀yọ̀ kankan.
God in your word, please help me if I die. Well, Amalia me now, Amalia kill me. So I don't know these people have been hating on me. They have been doing bad things on me. I went mad into it because of this issue.
Ẹ wo bó ṣe mí.
Now they are trying to kill everybody in your
Ẹ wo bó ṣe mí, báwo ni kò ṣe ní ní hypertension? Ṣé ẹ mọ̀ pé hypertension ń pààyàn ni? Ṣé ẹ mọ̀ pé hypertension ń pààyàn ni? Ṣé ẹ mọ̀ ni? Kí ló ṣe tó ní BP? Ẹ tó ní BP, ó lè fail at any time, any fucking time ló lè fail. Ọlọ́run àbá yín ṣé wàá gbọ́ ọmọ ẹ jáde wá ló cardiac arrest tí yín bá yín nìyẹn. Torí ẹni bá ní BP, ó lè kú at any time. Ọmọ kékeré, ọmọ 27, kí ló dé? Ṣé ó ní BP ìgbà tó dọ́dọ̀ yín?
Naira Marley ṣó ní BP ìgbà tó dọ́dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣáà ti rí bóyá ṣe Mohbad.
Things on me. I went mad into it. She's there too, Cynthia. Cynthia ni ó mọ̀ àmẹ́. Hospital ń lọ. Awùjọ hospital, yeah. I'm going to the hospital.
Ẹ wo bó ṣe ń wí, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Kó lè máa ṣèyàn báyìí every day, 1 minute, 2 seconds, 3 seconds, kí ló dé?
Mi ò fẹ́ kú o. Mo àti kọ́kọ́ látẹ̀kọ̀ fi o fẹ́ ṣe. Ee, má pa o, tó bá pa láti yòòyè kọ̀, tó bá pa ọ bẹ́ẹ̀ pa mí.
Ọmọ yóò fẹ́ kú.
Ẹyẹ gbogbo ayé mọ̀.
Ó dẹ̀ bẹ̀ mí.
Àyà.
Ó dẹ̀ sọ, ó dẹ̀ bẹ̀ wá.
Ó bẹ̀ sí. Let's go. Mi ò fẹ́ kú o. Mo àti kọ́kọ́ látẹ̀kọ̀ fi o fẹ́ ṣe. Ee, má pa o, tó bá pa láti yòòyè kọ̀, tó bá pa ọ bẹ́ẹ̀ pa mí. Ẹyẹ gbogbo ayé mọ̀. Pé má yá mi dìde, àyà máa ń forúkọ ẹbí tó bá mú fóònù yẹn dẹ. Máa ń jẹ́ fún ẹ.
Ẹ jẹ́ kó mọ̀ yìí, ẹ jẹ́ kó, he was already, ẹ wá ní kó má ya wèrè, báwo ni o ṣe ní ya wèrè? No, tell me, you guys said this guy should not have mental health. How will he not have mental health? No, seriously. You work here, yeah, do this, bah, do this, bah, break it today, break neck tomorrow, beat him tomorrow. How would he not have mental health? He will be paranoid. He will have PTSD. He will definitely have a lot of things going on in his head. Ọlọ́run ní jẹ́ kẹ́ pàdé wàhálà. Wàhálà tó ń gbéyàn mi lódindi. Ọ̀bọ yìí, ọmọ yìí ti kú tipẹ́. Ẹ ti pa sáyé tipẹ́tipẹ́. Ó kàn try ni. Ó bá ikú fà á. Ó pè ó bá ikú fà á. Ṣùgbọ́n ṣe rí i pé even in his death, nobody is having peace. It shows you how strong this boy fought to live. And nobody heard him. Because you people that were supposed to protect him and be there for him and stand by him, you're the same people who kept. No. Ọ̀rọ̀ yóò kí sọ̀rọ̀ ẹ̀kún. Mo ń bọ̀ o, we're taking it there.
Bí another one, wọ́n wá fún mi ní nǹkan mu.
Ibi tí mo lọ next lélẹ̀.
Èmi máa ń lo drug o. Níbi kí n mú omi yẹn, omi yẹn ní bọ́tú ẹ̀ta ló wà, ókè. Èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú yẹn o.
Ìwọ nìkan.
Wà láìtàlẹ̀ ògùn ọlọ́run tó dá mi rí mi nípa ọ̀rọ̀. Mo máa ń fọkàn sọ́yà lọ́ fi ṣe wáyé fún mi. Ìgbà tí mo wá dá wọn, wọ́n wá ní pé àyè.
Okay. Ọ̀gá NDLEA, sir, this is to you. You guys released a statement that none of your boys arrested Mohbad. Meanwhile, I remember there was a video that circulated where they had some men wearing the NDLEA uniform. We need you to use your good office to fish out those, at least their videos. I'm sure. Abi, are they not videos? They are videos. I've seen the video. Somebody should send it to me, please. The video. We're going to send it to them. Those guys in the video, if you say they are not your boys, we need to fish out. You need to help us fish out who those boys are or those men are, because they cannot be wearing your uniform and going and be arresting our young ones and be threatening their life. And they gave him a substance to drink. And even his mother said that after that substance, he started forgetting things. So we need to know who those ones are. You need to go out there, fish those guys out. Let us see. We don't want to hear audio. This one is, see, this is an open case, sir. And we would appreciate if you treat this case as an open case. You're saying your staffs never arrested them. Okay, but there's a video to prove that he was actually arrested. So we need those people that wore those uniforms. We need them to be brought to justice, to find out who they are, who they worked for. Because if you say they are not your staff, then they must belong to somebody. And find out exactly what they gave this boy to drink. Because there's a video evidence. He made videos evidence down for you people, so you don't need any more evidence. To find out what actually happened. And sir, please, it will be a slap on Every single person that is fighting for this cause, that you people should remain and claim Naira Marley to be an ambassador. We need that thing revoked. We do. You need to take that ambassadorship away because it is an insult to your office. The same office that fights against drugs cannot be making someone who takes drugs an ambassador, sir. It has to be revoked. Nigeria is not a joke, sir. So please, they should not make it a joke. I'm coming. Ọ̀rọ̀ pọ̀ o. Ẹ ní bínú ni. And this video, come about me send it lọ sáwọn tó need it. Okay, I've played all this one. So now I want to go back. Ń bọ̀. I'm coming. I'm coming. Okay. Now, the police. Mohbad wrote a petition against Sam Larry. And I heard that you people said because they called him, Sam Larry came, he did not come. I don't know whether that information is right, but that's what I read. Sam Larry came, he did not come. Because of that, you guys did not do an investigation. Sir, that is very wrong, sir. Hello? You don't need him to be there, sir. Because you, of all people, should know that he's scared of his life. If his lawyer had written a petition, you guys can have a phone conversation with him. If he's scared to come to you people, you can have a Zoom meeting with him. You can have a video call with him. Because his life is in danger. So you should not expect him to come because I'm ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe máa ń jẹ. You should have taken up the case irrespective of whether he came or he did not come. His lawyer was enough. He had written and he was representing him. Tó bá di court case, á yọjú náà. Why didn't you guys take this case straight to court so that he can go to the court and see if he can get justice or restraining order? Why? So on this note, I am coming, sir. On this note, oh, let me start. Mo kọ́lẹ̀ ní ẹ má bínú, ẹ má bá mi gbà bẹ́ẹ̀ ni. The governor of Lagos State, Governor Sanwo-Olu, Commissioner of Justice, Attorney General of Lagos State, Lawal Pedro San,